Yeah, mo kí gbogbo olólùfẹ́ mi tó ń wò mí nílé lóko lẹ́yìn odi. Ṣé àlàáfíà ni mo bá gbogbo yín? Ọdẹ òdùn bí? Yeah, ọ̀rọ̀ lórí Abdulrahman Alápàtà ní ìlú Ìlọrin. Òun ni information kan tó tó mi lọ́wọ́ lórí ẹ̀ ni mo ní kí sáré wá fún ẹ̀yin olólùfẹ́ mi ní ajá balẹ̀. Ṣé rí ọ̀rọ̀ Abdulrahman Alápàtà yìí? Ọ̀rọ̀ yẹn ó ti wá ń fẹ́ mú, ó ti fẹ́ ní ọwọ́ kan mí nínú. Ó ti fẹ́ ní ọwọ́ kan mí nínú. Bó tiẹ̀ ti lè jẹ́ wípé ńgbà tèmi ṣe àkíyèsí ọ̀rọ̀ yẹn, èmi ò tí fẹ́ mẹ́nu lọ sí ibẹ̀. But ìgbà tó wá di pé àwọn olólùfẹ́ mi kan wọ́n wá ń pè mí sí àwọn àkíyèsí yẹn pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ tí ó ń lọ lórí social media, ó wá jẹ́ kí n combine gbogbo ọ̀rọ̀ yẹn papọ̀ pé ó dàbí ẹni pé nǹkan tí mò ń rò lọ́kàn, àfàìmọ̀ kó má jẹ́ pé bóyá nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nínú nìyẹn. Ó dàbí ẹni pé àwọn alágbára kan ti dìde lórí ọ̀rọ̀ Abdulrahman Alápàtà. Ó dàbí ẹni pé àwọn alágbára kan ti dìde lórí ẹ̀. Fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀ náà, a ti mọ̀ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ìwà tí Abdulrahman hù yìí, àwọn kan náà ló wà ń díẹ̀. And kò hàn lè jẹ́ ordinary person, torí ordinary person ò kàn lè dédé kó máa wà nídìí irú nǹkan báyìí. Àwọn alágbára náà ni wọ́n máa ń wà nídìí ẹ̀. Ibi táwọn yẹn tó kọ́ bẹ̀rẹ̀ ni pé wọ́n ní bí case yẹn ṣe sáré dé ilé ẹjọ́ pé ó ti fast jù. Lótìtọ́ àti lódodo, ẹjọ́ tó bá ti jẹ́ ẹjọ́ apànìyàn, àwọn ọlọ́pàá òkè máa ń tètè ń gbé lọ sí ilé ẹjọ́. But nígbà tí ọ̀gá wa Hamzat Oríyọmí tó máa mú ẹnu bà ọ̀rọ̀ yẹn, àwọn náà sọ the same thing, but clause tí àwọn wá fi sí tiwọn ni wípé bóyá pressure ti pọ̀jù lórí àwọn ọlọ́pàá, bóyá torí ẹ̀ ló jẹ́ kí àwọn ọlọ́pàá kan gbé ọ̀rọ̀ yẹn lọ sí ilé ẹjọ́ kíákíá pé, ah, ẹ wá ń bí call ti pọ̀jù lórí ọ̀rọ̀ yìí, ó dáa, ẹ máa lọ bá adájọ́ pò. Ibi tí ọ̀gá wa Hamzat Oríyọmí, ibi tó bèsè ọ̀rọ̀ yẹn lé lórí nìyẹn pé nígbà míì wà tó yẹ pé case tó bá ti ní interest, call máa ń pọ̀jù lórí ẹ̀ pé, ah, ẹ má ṣe báyìí o, báyìí ní kẹ́ ẹ ṣe o, ẹ má ṣe kinní kan o, nǹkan kan ní kẹ́ ẹ ṣe o. Wọ́n ní tọ́ ọlọ́pàá bá rí wípé call ti pọ̀jù lórí ẹ̀, pressure ti pọ̀jù lórí ẹ̀, irú ẹjọ́ bẹ́ẹ̀ wọ́n máa tètè ń taari ẹ̀ sí ilé ẹjọ́. Ó jẹ́ kí n concur pẹ̀lú Alhaji Hamzat Oríyọmí, because tí kò bá jẹ́ bẹ́ẹ̀, ó sì ní a lot of investigation tó yẹ káwọn ọlọ́pàá ṣe. Ó sì ní àwọn ìwádìí gidigidigidi níbi tó yẹ kí àwọn ọlọ́pàá bá iṣẹ́ dé. Number one, níbo ló ta orí sí? Bá a ṣe gbọ́, wọ́n ní Ìbàdàn ló ta orí sí. Àwọn ará Ìbàdàn sì, ẹ̀rí ti ẹ̀ pa mí, àwọn ará Ìbàdàn sì wọ́n ti ń deny pé ọ̀dọ̀ wọn kọ́ lórí wa o, ọ̀dọ̀ wọn kọ́ lórí wa o. Ẹ jọ̀ọ́, tó bá sọ pé wọ́n ta orí sí Ìbàdàn, ṣé gbogbo ará Ìbàdàn ló wá ya criminal ni? Gbogbo ará Ìbàdàn kọ́ náà. Ó kàn jẹ́ pé kò sí ní ká má rí kàńdà nínú ìrẹsì. Ìlú kọ̀ọ̀kan ló ní kàńdà títí wọn. So wọ́n ta orí sí Ìbàdàn, ìyẹn ò mean pé ó tábùkù bá gbogbo ọmọ Ìbàdàn. No, wọ́n lè sọ pé wọ́n tà sí Ogun State, wọ́n lè sọ pé wọ́n tà sí Ìjẹ̀bú, wọ́n lè sọ pé wọ́n tà sí Ọ̀yọ́, wọ́n lè sọ pé wọ́n tà sí Èkìtì. Ìyẹn ò mean pé gbogbo àwọn aráàlú tó tà sí yẹn, gbogbo wọn lọ̀daràn. No, gbogbo wọn kọ́ lọ̀daràn. Ẹni tó ra yẹn gangan gangan gangan, òun ni ọ̀daràn. Òun ló wá yẹ ká wá figure out. Now, another thing, àwọn people yìí, wọn ò parade wọn. A gbà pé ńgbà tí wọ́n mú Abdulrahman Alápàtà yìí, wọ́n parade òun nìkan. A gbọ́ pé wọ́n tún mú àwọn ọ̀rẹ́ mẹ́rin kan, a ò rojú àwọn yẹn, wọn ò parade àwọn yẹn. Tá a dẹ̀ mọ iṣẹ́ àwọn ọlọ́pàá pé àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ o. Ẹ má jẹ́ ká parọ́ tọ́ra wa jẹ o. Tán bá gba ọlọ́pàá láàyè, tó bá gba ọlọ́pàá láàyè, ọlọ́pàá tó yẹ pé tó bá mú ẹlòmíì, ẹ̀ṣẹ̀ tí ò ṣẹ̀, á máa jẹ́wọ́ ẹ̀ pé òun ṣẹ̀, tá máa kà bolobolo, tẹ́ máa fi mọ̀ pé ọlọ́pàá ń ṣiṣẹ́. But tán bá ti ká ọlọ́pàá lọ́wọ́ kò, òun lọ̀rọ̀ máa rí báyìí. Àwọn ọlọ́pàá tó ń rí ẹni yìí mú, iṣẹ́ ni wọ́n ṣe o. Àwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n kó, iṣẹ́ náà ni wọ́n wá ń ṣe o. Tó bá bẹ̀rẹ̀ sí ní interrogate wọn, ó yẹ ó ọ́ ẹ jẹ́ ká fi sí 50-50. Ó possible kán ti interrogate wọn, kán ti mọ ibi tán ta orí sí, kán ti mọ ibi tán ta apá sí, kán ti mọ ibi tán ta ẹsẹ̀ sí. Ó wá ṣeéṣe kọ́ ẹ pé ọ̀dọ̀ àwọn alágbára tí à ń sọ yìí náà ni ọ̀rọ̀ yìí fì sí. Ẹ ti mọ̀ wípé wọn ò ní fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yìí lu jáde.
Wọn ò ní fẹ́ jẹ́ kọ̀rọ̀ yìí lu jáde. Àǹtí àbádẹ́ mú gbogbo àwọn ọ̀daràn yìí kàn fi wọ́n jófin. Ẹ̀yin ọlọ́pàá, ewu wà lórí tiyín náà o. Ẹ̀yin lọ́ọ̀yà, ewu wà lórí tiyín o. Prosecutor, ewu wà lórí yín náà o. Ọ̀gá àgbà adájọ́, àwọn adájọ́ kéékèèké tó ń dájọ́, gbogbo wa léwu jọ wà lórí ẹ o. Torí àwọn alápatà yìí, wọn ò fi mark sórí pé èèyàn kan ní kẹ́ ẹ mú, èèyàn kan ní kẹ́ ẹ má mú o. Ẹni tó bá ti kó sákóló wọn, òun ni wọ́n mú o. Ọ̀gá ọlọ́pàá, tó bá yẹ pé ọmọ tí yín ló kó sákóló wọn ní ọ̀la ńkọ́? Nígbà tẹ́ ti ń fọwọ́ ra wọn lórí sìn, tẹ́ ẹ ti mọ̀ wọ́n sìn, tó yẹ kẹ́ ẹ táṣìírí wọn síta sìn, tó ti sáré pè yín pé ọ̀gbẹ́ni, jẹ́ kí case yẹn die down, àfẹ́gbọ́n nǹkan mọ́ ní orí ẹ̀, name your price, tí wọn náà ti gbowó. Ó má lè ṣeé ṣe kó jẹ́ pé ọmọ yín ni wọ́n máa mú ní ọ̀la, torí tí àwọn ọ̀daràn yìí bá sì wà nínú ìlú, ẹ gbàgbé ẹ o, iṣẹ́ ibi sì ń lọ ni o. Ọmọ tálámọ̀ tán máa mú lọ́la, ó lè jẹ́ ọmọ ọ̀gá adájọ́ náà máa mú ní ọ̀la. Ẹ má sọ pé bóyá torí pé ọmọ mi ò sí nítòsí, ọmọ mi ò kí ń rìn kòkòkò rìn, ẹ gbàgbé ẹ o. Ọmọ yín lè wálé at any time o, kókó lọ kó sí páńpẹ́ wọn o. Ọmọ ẹ̀gbọ́n yín lè kó sí páńpẹ́ wọn o. Ọmọ àbúrò yín lè kó sí páńpẹ́ wọn o. Tẹ́ ẹ bá sì gbà wọn people ìláyè kán sì máa exist láwùjọ, ọmọ tálámọ̀ tán máa kó sínú ọ̀la náà. Nígbà táwọn ajínigbé tán ti ń jíyàn gbé, àwọn governor, àwọn senator, àwọn olórí ìlú, àwọn ọ̀gá ọlọ́pàá, wọn á máa ní èrò bí lọ́n lù. Ìgbà tá a gbọ́ pé wọ́n gbéyàwó ọ̀gá ọlọ́pàá kan, ẹ̀rí báwọn ọlọ́pàá ṣe fún sí ìgboro. Ẹ̀hẹ́n, nǹkan tá à ń sọ nìyẹn. Tó bá jẹ́ pé wọ́n ti dẹ́kun ìwà bàjẹ́ yìí, ìwà burúkú yìí, nígbà tó ṣì wà ní kéékèèké, tó sì ń jẹ́ ọmọ kéékèèké gbé, tó ń jí àwọn bàbá gbé nínú oko, tó ti dákun ìwà bàjẹ́ yẹn, kò ní kan àwọn ọ̀gá ọlọ́pàá yẹn o. But torí pé wọ́n ń fojú fò, wọ́n ń fojú fò, wọ́n ń gbowó àbẹ̀tẹ́lẹ̀, wọ́n ń sọ fún wọn wípé order from above, àwọn náà ò lè ṣe nǹkan kan mọ́ náà. Nísìn ó kàn wọ́n. Tálámọ̀ tí irú nǹkan tó ṣẹlẹ̀ sí Fausat yìí náà máa ṣẹlẹ̀ sí ní ọ̀la. Ṣé Fausat lórúkọ ẹ̀ ní àbí Afusat? Can you imagine? And then mo dẹ̀ tún ti gbọ́ pé wọ́n ní Àbújá ti ní kó gbé case yẹn wá sí Àbújá. Àwọn ará Ìlọrin, àwọn ọlọ́pàá Ìlọrin sọ pé no, pé case yẹn ò lọ anywhere, pé àwọn tó handle case àwọn. Ṣe rí i pé ó ti ń lọ́wọ́ kan nínú ẹni lè fẹ́ mi? Ẹjọ́, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni. Ẹ ò ní rí òun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ọmọ yín ò ní sọnù lójijì. Ẹ ò ní sunkún ọmọ lọ́jọ́ alẹ́. Ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí, kẹ́dẹ̀ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV. Inú ọmọ ò ní jó yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ bá mi subscribe, kájọ máa jẹ̀gbádùn ètò yìí. Wọ́n ní kó transfer case yẹn wá sí Àbújá. Àwọn ọlọ́pàá Ìlọrin, àwọn jurisdiction Ìlọrin, wọ́n ní no, pé àwọn tó case àwọn handle. Ṣe rí wípé ó ti ń lọ́wọ́ mi nù? Because wọ́n ní kò yẹ kí case yẹn tètè dé court, torí pé kí ni? Ọlọ́pàá ò tí ì ṣe investigation débi tó yẹ kán ṣe dé tó fi gbé lọ sí court. Àwọn mélòó ni wọ́n ti mú sìn? Ojú wọn dáńtà. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ tí àwọn ọlọ́pàá máa ń ṣe, tó bá ti mú àwọn ọ̀daràn bẹ́ẹ̀ yẹn, wọ́n á dá wọn jókòó, kámẹ́rà wà níwájú wọn, àwọn press máa interview wọn, gbogbo ammunition tó bá bá lọ́dọ̀ wọn, gbogbo weapon oríṣiríṣi tó bá bá lọ́wọ́ wọn, wọ́n á kó síwájú wọn. Wọ́n ṣe tàbọ̀dọ̀ ramọ́ nìyí bẹ́ẹ̀. Gbogbo àwọn tó sọ pọ́n tó kó pẹ̀lú ọmọ rẹ̀, wọ́n ṣe wọ́n bẹ́ẹ̀. Ibo ló ta orí sí àti ìmẹ̀ tó torí fún? Ìlú wo ló ra apá àti ìmọ̀lù tó ra pa? Ìlú wo ló rẹsẹ̀ àti ìmọ̀lù tó rẹsẹ̀? Ìbàdàn ní kọ́lá kan sì gbọ́ pé wọ́n ta orí sí. Àwọn ará Ìbàdàn dẹ̀ ti kí wọ́n ní kò ṣọ̀dọ̀ wọn ní orí wà. Ẹ̀yin náà fẹ́ di olórí ìlú kan ní Amẹ́ríkà. Nígbà tó ó máa sọ, ó ní tó bá ń wá number one ìlú górígórí, kan lọ sí Nàìjíríà. Ṣe rí i pé wọ́n ti tarnish image wa? Wọ́n ti tarnish image wa. Nígbà tó lórí ìlú yẹn máa sọ ní Amẹ́ríkà gbà yẹn, ó ní tó bá ń wá ìlú tó ti ń gé orí, kan lọ sí Nàìjíríà. Nàìjíríà is number one górígórí. Ṣe ti rí big embarrassment? No, can you imagine?
Kọ́ wá lo Nàìjíríà as a sample ìlú tó ń gé orí. Ṣé ẹ rí i pé wọ́n ti sọ wá lẹ́nu? Ṣojú ò ti àwọn olórí wa yìí ni? Ṣojú ò tàwọn ọlọ́pàá wa yìí náà ni? Ìwà àbàjẹ́ ó yẹ kán ti wá ẹ̀dúró. Ẹ orí màálù gèmọ́ kẹ́ fi gún ọṣẹ, ẹ orí àgbò, ẹ orí àgùntàn gèmọ́ kẹ́ fi gún ọṣẹ. Afárá èèyàn, kí ló dé? Ṣé ipò náà lẹ̀ ń wá tó tó báyìí náà ni, àbò owó náà, àbí ẹ̀dẹ̀ ìṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀ tiẹ̀ ẹ̀yin náà ò ní kú mọ́? Gbogbo nǹkan tẹ̀ ń wá yìí náà, owó, ipò, gbogbo ẹ̀ tẹ̀ ń wá yìí náà, jọkànjọkàn náà ni gbogbo ẹ̀ máa dópin. Tẹ̀ kàn dá ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ légbodò. Ọlọ́run ló mọ iye ọmọ tó miss in a day. Ọlọ́run ọba nìkan ṣo ló mọ̀. Now, èèyàn ọlọ́pàá ń sìn, tá a bá máa gbọ́, a máa gbọ́ pé order from above. Who is order from above? Ta ló ń give order yẹn from above? Ṣé nìyẹn ò bímọ ni? Ṣé kò lẹ́bí ni? Ṣé kò léèyàn ni? Ṣé èèyàn tiẹ̀ náà lè wà nírú victim yìí ni? Abẹ́ ti rò wípé torí pé ẹ ti lówó, ẹ ti ní gbogbo ẹ̀, ẹ ti secure gbogbo àwọn èèyàn yín, ẹ lè rí wọn secure. Tọ́lọ́run bá sọ pé òun dé tó fẹ́ máa bẹ̀ṣẹ̀ gbogbo nǹkan tẹ̀ ń ṣe wò lára wọn èèyàn yín, àwọn èèyàn yín náà kọ́ máa kó sínú àkókò yìí. Ẹ̀ tiẹ̀ ní mọ bọ́ ṣe rìn débẹ̀, ẹ ò ní mọ bọ́ ṣe rìn gbèrègbèrè débẹ̀ tó fi rí wọn mú. Abẹ́rẹ́ pọ̀ Ọlọ́run jọ àwọn èèyàn ni? Ọlọ́run ò jọ àwọn èèyàn. Tọ́lọ́run bá fẹ́ bẹ̀ ẹ̀ṣẹ̀ wa wò ní ara wa, ṣígún báyìí ni ọmọ yín kàn lè sọ pé, "Ah, daddy, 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 I want to come and spend holiday at home." Ṣé ẹ máa ní kọ́mọ yín má aṣọ holiday ńlẹ̀ ni? Ó lè máa lọ along the road kí mọ́tò ẹ̀ kàn déédéé ṣe pẹ́kẹ́, wọ́n á dẹ̀ ká mọ́bẹ̀, wọ́n á dẹ̀ jí gbé lọ. Ó bá tán. Torí ẹ̀yin ti believe pé ọmọ yín ò sí Nàìjíríà, wọ́n ti save. Tọmọ yín ò bá sí Nàìjíríà, àwọn ẹbí yín kọ́? Àwọn ẹ̀gbọ́n yín kọ́? Àwọn àbúrò yín kọ́? Àwọn èèyàn yín kọ́? Wọ́n lè ṣàgbákò àwọn nǹkan yìí. Tẹ́ ẹ̀ bá jẹ́ ká dẹ́kun ìwà ìbàjẹ́ yìí. Àǹtá ní bàbá àṣàlẹ̀ Abdulrahman? Ta ní bàbá àṣàlẹ̀ alápàtà? Ta ló train ẹ̀? Ta ló kọ́ níṣẹ́? Ìpasẹ̀ ta ló tọ̀ tó fi di ọ̀gá rẹ̀, tó fi ń dáṣẹ́ ṣe? Ẹ má jẹ́ ká gbàgbé yìí pé àti gbẹ̀mí èèyàn kò yí sí o. Àti gbẹ̀mí èèyàn kò yí sí o. Ẹ má jẹ́ ká gbàgbé o, àti gbẹ̀mí èèyàn kò yí sí o. Ẹlòmíì, ìbẹ̀rù máa mú débi pé kò lè pa ẹdìyẹ. Ábọ̀bọ̀ sọ èèyàn èèyàn kan ló máa kí Abdulrahman láyà, èèyàn kan ló máa sọ pé má worry, èèyàn kan ló máa sọ pé gba eléyìí kó jẹ, gba eléyìí kó mú, gba eléyìí ìkìyà ni, gba eléyìí ìṣọ́ ni. Ta nẹni náà? Ta ló recruit ẹ̀? Ta ló faṣẹ́ lé lọ́wọ́? Gbogbo ìlú yẹ káwọn ọlọ́pàá ti ṣe ìwádìí. Tí wọ́n bá fẹ́ get root àwọn ọ̀daràn, báwọn ọlọ́pàá ṣe máa ń ṣiṣẹ́ wọn ni. Èmi dẹ̀ mọ̀ wípé àwọn ọlọ́pàá mọ iṣẹ́ wọn náà tóbi sincere. Ẹ má jẹ́ ká pa irọ́, àwọn ọlọ́pàá mọ iṣẹ́ wọn. Mo tún sọ, mo tún máa tún sọ sìn, nígbà tí wọ́n rate àwọn ọlọ́pàá tó good nínú investigation in the whole world, Nàìjíríà ló wà ní number two. Nàìjíríà ló wà ní number two. Kẹ́ ẹ bá lè mọ̀ wípé àwọn ọlọ́pàá wa tó bá fẹ́ ṣiṣẹ́, a ní mo sọ fún yín sẹ́ pé tọ́lọ́pàá Nàìjíríà bá mú ẹ, tó bá handle ẹ, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wà á dẹ̀ máa kà bolobolobolo. Èèyàn tó gbẹ̀mí ẹ̀ gan wa máa sọ pé ẹjọ́ sáà alẹ́ mi ni mo gbẹ̀mí ẹ̀, báwo ló ṣe ṣe? Àní mo ṣe báyìí ni, àní mo tí ò dẹ̀ ń ṣe ìwọ dẹ̀ ló ṣe. Nígbà tọwọ́ tọ́ṣọ̀ bá mú ẹ, àìmọye ẹni tó ń jẹ́wọ́ nǹkan tí ò ṣe. Táwọn ọlọ́pàá wa bá fẹ́ ṣiṣẹ́, wọ́n mọṣẹ́, wọ́n mọṣẹ́. Àwọn ọlọ́pàá Nàìjíríà mọṣẹ́. Ẹ̀gàn ní ẹ̀, ẹ jẹ́ ká pa gbogbo ẹ̀ tì. Tọ́n bá tú wọn lẹ̀, tọ́n bá tú ọlọ́pàá Nàìjíríà lẹ̀, tọ́n bá ní gbogbo àwọn criminal tó wà ní Nàìjíríà pátápátá, ókè o, ọlọ́pàá á tú yín lẹ̀, ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́, mo fún yín ní 6 months, Nàìjíríà máa free débi wípé tó bá ń rìn láago kan òru, ẹ̀rù ò ní báyìí. Mo nígbàgbọ́ nínú àwọn ọlọ́pàá Nàìjíríà débẹ̀ pé tó bá tú wọn lẹ̀, kíjọba kan dé sí kó ní gbogbo èèyàn ọlọ́pàá látòrí IG, Commissioner of Police, Inspector, DPO, gbogbo yín, ó yá, ẹ fún síta gbogbo àwọn ọ̀daràn tó wà nílẹ̀ Yorùbá pátápátá pátápátá pátápátá. Mo fẹ́ kẹ́ ẹ fọ̀ wọ́n mọ́, mo fẹ́ rójú gbogbo wọn. Babaláwo ni o, àáfàá ni o, pásítọ̀ ni o, oníṣègùn ni o, ordinary person ni o, àwọn ọlọ́pàá yẹn mọ̀ wọ́n, wọ́n mọ̀ wọ́n. Tó bá ní ẹ figure wọn out, ẹ flush Nàìjíríà kó mọ́, mo lè bá yín bẹ̀ tiẹ̀ láàrin 6 months, wọ́n á fọ Nàìjíríà, wọ́n á mọ́. Àwọn tẹ́ expect pé ẹ máa bá nídìí iṣẹ́ burúkú yìí, ẹ máa bá wọn bẹ̀. Ẹlòmíì gan tẹ́ ń ṣe ráńkà déédéé fún, tẹ́ ń ṣe sàṣàṣàṣà fún, tẹ́ bá gbọ́ iṣẹ́ tó wà ní ọwọ́ ẹ̀, ẹ lanu pé àṣewẹ́ gangan gangan ni Júdásì tó fi Jésù wọ̀n. Ọlọ́run, Nàìjíríà máa rìn láago 1 òru, aago 2 òru, tí ò ní sí hey, níbo ló ti ń bọ̀? But order from above ó ń ka wọn lọ́wọ́ kò. Àbí ta ló fẹ́ lù síṣẹ́? Tó bá lóo fẹ́ sorí kunkun kó sáfẹ́ ṣiṣẹ́ ìṣá, wọ́n á dẹ̀ gbé ẹ pa, wọ́n á transfer lọ síbòmíì níbi tó yẹ pé ohun ẹyẹ nìkan ló kàn máa gbọ́. Àwọn ọlọ́pàá lè ṣiṣẹ́, wọ́n mọṣẹ́ wọn, wọ́n ń ṣiṣẹ́, but omi wọn ló pọ̀jọ kà lọ. Wọn ò tú wọn lẹ̀ ní, wọ́n ká wọn lọ́wọ́ kò, wọ́n limit wọn. Ibi yìí ni kò ṣiṣẹ́ dé. Ìbéèrè lórí case ti Mohbad, nígbà tó ń rí 3 minutes 3 seconds video tó ń dẹ̀ déwájú ọlọ́pàá, tó ní kí ọlọ́pàá ṣe investigation lórí ẹ̀, tí ọlọ́pàá sọ wípé wọn ò ní kóun ṣe investigation lórí ẹ̀, orí impersonation náà àwọn ń sọ̀rọ̀ lé lórí ní nǹkan tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ wípé ibẹ̀ lẹ ti lè rí àṣírí. Kí ló dé tẹ̀ ṣiṣẹ́ lórí ẹ̀? Order from above ṣe ti rí order from above. Kí ló fẹ́ ṣe? Tó bá ṣagídí jù bẹ́ẹ̀ lọ láti Ọ̀gànbọ̀ yẹn, ó lè bá rẹ̀ nínú igbó Ìjẹ̀bú, ó lè bá rẹ̀ nínú igbó Ìjẹ̀bú. Wọ́n á ní tíbẹ̀ ò bá pé ẹ resign. Ẹni tó lè fẹ́ bá rẹ̀ nínú igbó Ìjẹ̀bú, order from above, òun náà kó yà wò pé ah, kò kí ń ṣe bí mi, kò dẹ̀ kí ń ṣiṣọ́ mọ́ mi, so kí ni mo ń dara mi láàmú fún? Ok, ẹ bá ti ní a máa ṣiṣẹ́ débẹ̀, àní ṣiṣẹ́ débẹ̀. Ẹ ti rí nǹkan tó ń fà á nìyẹn tí criminal ṣiṣẹ́ pọ̀ ní Nàìjíríà. Èmi ò blame ọlọ́pàá jù, torí mo mọ̀ pé, èmi mọ̀ wípé tí ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, ọlọ́pàá mọṣẹ́ wọn, wọ́n á ṣiṣẹ́ yẹn kọjá mi. Kódà ẹni tí ò mọ ọwọ́ gan, tí ò mọ ẹsẹ̀, ọlọ́pàá kò mọ station láti máa yan ojú ara ẹ̀ pé ah, èmi ò sínú wọn. Station láti máa yan ojú ara ẹ̀. But nígbà tó bá ti ká wọn lọ́wọ́ kò tó wọn jẹ́ kán ṣiṣẹ́ náà nísìnyí, wọ́n ní kí case wá sí Àbújá ńsìn, wọn ò jẹ́ kán gbé case lọ sí Àbújá. Àwọn alágbára inú náà ni ṣe ẹ ti rí sí. Ta lọ ga Abdulrahman? Ta ló kọ níṣẹ́ àti ìmọ̀? Ẹ ti rí gbẹ̀nà. Inú mi dùn yà pé ọ̀gá wa Oríyọmí, àwọn náà ti ti ẹsẹ̀ bọ ọ̀rọ̀ yìí. Gbogbo màdàrú tán bá fẹ́ ṣe ń bẹ̀, mo mọ̀ pé ọ̀gá wa Oríyọmí, wọn ò ní gbà. Ẹja máa tọ pípé ọ̀rọ̀ yìí lọ. Ibi tọ́rọ̀ yìí bá máa dé, ẹ̀ lólùfẹ́ mi, máa tún máa mú wá fún yín. Ẹ a ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ Abdulrahman tó fi ìyàwó ẹ̀ tó sọ di alápàtà. If there's any information tí mo tún fẹ́ fún yín lórí ẹ̀, mi ò ní hesitate láti wá mú wá fún yín. Mo tún padà bọ̀. Ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Fún àǹfààní ẹ̀yin tẹ́ di subscribe ni o, ẹ̀yin tẹ́ di subscribe, kudos yín ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ire o.